Ta ni Aisha Achimugu, oníṣòwò ńlá tí EFCC mú fún ẹ̀sùn jìbìtì? Nǹkan bíi aago 5 ìdájí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 29 oṣù kẹrin 2025 ní àjọ EFCC tó ń gbógun ti àjẹbánu lórílẹ̀‐èdè yìí náwó gan obìnrin oníṣòwò ńlá ní Aisha Suleiman Achimugu. Pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe nílùú Àbújá ni wọ́n ti mú un. Ṣáájú ní EFCC kéde pé àwọn wá Achimugu lórí ẹ̀sùn jìbìtì, fífi iṣẹ́ ìrèbójú láti kówó jọ, ìyẹn money laundering. Bí Achimugu, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ńlá tó ń rí sí ọ̀rọ̀ epo àti nǹkan àmúṣagbára ṣe balẹ̀ sí Nàìjíríà láti London láàárọ̀ òní ní EFCC mú un. Ọ̀kan lára àwọn lọ́ọ̀yà rẹ̀, Chika Ozolo Ojukwu, fìdí ẹ̀ múlẹ̀ pé EFCC ti mú Achimugu. Ó ní bí wọ́n ṣe mú un náà ló ti bẹ̀rẹ̀ sí í yan oúnjẹ lódì láti fi ẹ̀hónú rẹ̀ hàn. Dámilọ́lá Òṣèlú tí mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.